Aláròye máa wí o.
Èyí ni ìran tí Ọlọ́run fi hàn mí nípa bí Trump ṣe fẹ́ẹ́ wá sí Nàìjíríà, Pásítọ̀ Bákàrè. Olùdásílẹ̀ àti olórí ìjọ Citadel Global Community, Pásítọ̀ Túnde Bákàrè ti sọ pé ìyípadà tó nítumọ̀ gbọ́dọ̀ bá ètò ìṣèjọba Nàìjíríà ní kíákíá. Ó sọ̀rọ̀ yìí nígbà tó ń ṣàlàyé ipò tó bà á ní inú jẹ́ eléyìí tí Nàìjíríà wà báyìí. Ìdojúkọ gidi tí Nàìjíríà ní ló ṣàpèjúwe bíi ìbéèrè Nàìjíríà tó dá lórí ta ni a jẹ́, iyì wa, ìdọ́gba wa, ìbáraẹnigbépọ̀ wa, àlàáfíà wa àti ìṣèjọba wa. Pásítọ̀ Bákàrè wàá rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbé ìgbésẹ̀ akin tó ju gbígba àwọn ẹ̀ṣọ́ aláàbò lọ. Ó gba ìjọba nímọ̀ràn pé kí wọ́n tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn tọ́rọ̀ yìí kàn lápapọ̀, kí wọ́n ní àkọsílẹ̀ iye àwọn èèyàn tó ti pàdánù ẹ̀mí àti àwọn tórí kó yọ nínú ìkọlù. Bẹ́ẹ̀ ló ní ó ṣe pàtàkì kíjọba pèsè àwọn ọmọ ológun àti àwọn ẹ̀ṣọ́ aláàbò mìíràn síbùdó tó yẹ, kí wọ́n sì fún wọn ní ohun èlò àti ààbò tó lágbára. Ó ní ó yẹ kí ìdásílẹ̀ àwọn ọlọ́pàá ìpínlẹ̀, agbègbè àti ti àdúgbò wà, èyí tí yóò wà lábẹ́ àkóso ìjọba àpapọ̀. Ìránṣẹ́ Ọlọ́run náà ni ó yẹ kí ojú gba Nàìjíríà tì látàrí bí ètò ààbò ṣe ń mẹ́hẹ̀ sí i lójoojúmọ́, tí àwọn jàǹdùkú agbébọn sì ń yẹpẹrẹ ètò ààbò náà nípa bí wọ́n ṣe ń kọlu àárín gbùngbùn ìwọ̀-oòrùn, àríwá àti ìlà-oòrùn gúúsù Nàìjíríà. Ẹ̀wẹ̀, pásítọ̀ ọ̀hún tún ní Ààrẹ Donald Trump ti orílẹ̀-èdè Amẹ́ríkà kò ṣàìdédé ka Nàìjíríà mọ́ àwọn orílẹ̀-èdè tọ́rọ̀ wọn fẹ́ àmójútó nítorí ìṣekúpani àwọn Kìrìsìtẹ́nì, bí kò ṣe pé ó nífẹ̀ẹ́ láti tójú bọ epo rọ̀bì Nàìjíríà àti àwọn ohun àlùmọ́ọ́nì rẹ̀ ní. Bákàrè ní epo rọ̀bì, ohun àlùmọ́ọ́nì, ọjà ilé àti ilẹ̀ àti ètò ìmọ̀ ẹ̀rọ Nàìjíríà tó ṣẹ̀ṣẹ̀ ń dìde ní àfojúsùn ìjọba Trump. Ó ní gẹ́lẹ́ tí Trump di ààrẹ lọ́dún 2024 ní Ọlọ́run fi ìran kan òun tí Trump wá sílùú Èkó tó sì wọ aṣọ àwọn Áráàbù, èyí tó fi ìfẹ́ rẹ̀ nínú ìṣèlú, epo rọ̀bì àti ìmọ̀ ẹ̀rọ àárín gbùngbùn ìlà oòrùn hàn. Bákan náà, Bákàrè ní aṣọ tí Trump wọ̀ yìí lè túmọ̀ sí rògbòdìyàn ẹ̀sìn tó lè dá ìjà ìgboro bí wọn kò bá mójútó dáadáa. Ó ṣàlàyé síwájú sí i pé olókoòwò ká tajà ká jèrè ní Trump jẹ́, nítorí náà ìjọba Nàìjíríà gbọ́dọ̀ gbọ́n nínú kí wọ́n gbọ́n lóde kí wọ́n lè ṣètò okòòwò tí yóò pé orílẹ̀-èdè Amẹ́ríkà tí yóò sì ṣe ètò ààbò, ẹ̀kọ́, ìdàgbàsókè iléeṣẹ́ àti ìmọ̀ ẹ̀rọ Nàìjíríà tó gbòòrò lóore dáadáa. Táíwò Ọlárẹ̀wájú ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.